Ti kú o, ọ̀pọ̀ ti ṣègbé, ayé tí ẹ wà, orí ọ̀fẹ́ rẹ̀ ní. Ọ̀pọ̀ ti kú o, ọ̀pọ̀ ti ṣègbé, Ayé tí ẹ wà, oore ọ̀fẹ́ rẹ̀ ní.
Àyè tí bàbá wa wà. Double grace.
Ẹ ṣé o Jésù, Ẹ ṣé o bàbá, ayé tí a wà, oore ọ̀fẹ́ rẹ̀ ní.
Ó ṣé bàbá. Ayé tí a wà Oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ ṣé o Jésù, Ẹ ṣé o bàbá, ayé tí a wà, oore ọ̀fẹ́ rẹ̀ ní. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi wọ́n ṣe Àwa yóò máa yìn ọ́ o bàbá.
Ó ṣé Ọlọ́run. A ó máa yìn títí ayé.
Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi wọ́n ṣe Àwa yóò máa yìn ọ́ o bàbá.
Lórí prophet Ó ṣé bàbá.
Àwa yóò máa yìn ọ́ o bàbá.
Lójoojúmọ́ ayé mi.
Àwa yóò máa yìn ọ́ o bàbá.
A ó máa gbé ọ̀gá.
Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o bàbá. Ẹ̀yin náà rèé níwájú Olúwa.
Daddy.
Ẹ̀yin náà rèé níwájú Olúwa.
Daddy pray.
Ṣé bẹ́yìn náà rèé níwájú Olúwa?